تجدني.
Ẹ̀wọ̀n tí bàbá tí wọ́n jòkó, ẹ̀wọ̀n tí wọ́n ti mọ̀ láyé.
لا إله إلا الله.
Àìmọ̀ kankan.
أنا الموجود.
Ìnira tí bàbá yìí ti rí, àìrí. Ìdààmú tí bàbá yìí ti rí, àìrí.
لا إله إلا الله.
Wọn ò sì sọ pé àwọn ò kírun mọ́.
Allah.
Àwọn ní ìbọn ẹnì kankan ní ìrùn wọ́n ní bàtà lẹ́bí tí wọ́n sọ́mà lọ. Kálukú lọ kí ìrún wù báyìí náà. Ànábì wá ń béèrè lọ́wọ́ àbá rẹ̀ pé èwo eléyìí tí òun di gbogbo èèyàn ní wọ́n kí mi, èyí ò dìde. Àwọn ni à ìrún nù, Ọlọ́run nìkan ló jùlọ, ọlọ́ kì í.
أنا الموجود فاطلبني
Ta ló wá lóun ní kírun?
تجدني.
وإن رمت سواي فلم
تجدني.
Má sì rún kankan mí lẹ́yìn Ọlọ́run. Má rò ẹwọ́ àti táwọn afáà ti ṣe fún ọ látàrọ mi. Èmi ni mú kì í dì.
ما شاء الله.
Mo ti sinmi tó wà wọn.
إن شاء الله.
Bí ọba ti síkú, èmi ní kì í dì. Yìí sì kì í dì tí mo kì í dì máa lọ bẹ̀.
أنا الموجود فاطلبني.
Bí wọ́n ti ń tó ìsinmi ní ìsinmi òun ní ìfọwọ́ lọ sí wáyé kí ní ká wẹ́kẹ̀ wọn gbà kọ́ fún wọn wọn pé àwọn nìkan náà sáà ní. Àwọn náà mọ kútúbà sí pẹ̀lú àmà sí ìfẹ́ jẹ́ pé jáwa náà sí.
وإن رمت سواي فلم تجدني.
Ẹ máa wọ lọ́wọ́ o, ìwọ tó gbójú lè gàn mí nù, ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ fún ọ ni. Wà irun tàṣí wáyà, bọ́ ọba ti lè ro kankan mi lẹ́yìn mi Ọlọ́run.
فلم تجدني.
O ò lè rí mi mọ́. Ẹ Ọlọ́run, o ò lè rí mi mọ́.
وإن رمت سواي فلم تجدني.
Gbogbo èyí tá a ṣe kí wọ́n á jò ní ìwọ̀n ní bàbá tó wá kírun náà, èyí ká tó wá bá wá jò náà gbogbo ẹ̀ náà ní rírí akọ àti rírí akọ, wọn ní a máa wọn pákó rẹ̀, bàbá wa rùn tán, káwá mú yá sàtárù. Níjọ́ tó tí wàá mọ pákó òórùn tí èsè yín bí èrìgì ńkọ́.
وإن رمت سواي.
Wà á tẹ̀sí bá tẹ wọ́n mọ̀. Ó sì bẹ́ẹ̀ nù ìyá rẹ̀ ńjọ́ yẹn.
الله.
Ọ̀mùrin rún, kò sí yín tẹ́ èrùn, kò sí nǹkan kan.
الله.
Ẹ́ bàbá alájẹ́ pẹ̀lẹ́ tẹ́ bá rí tí bá ń ṣe tí ò dùn mọ́ yín, ẹ máa ṣàdúrà ní.
الله.
Ànábì náà ṣe.
الله عليه وسلم.
Bí wọ́n ti fìtínà Ànábì tó tún fi nira mú.
الله عليه وسلم.
Gbogbo ẹ̀ wọ́n ṣe fún wọn, ta lọ́fà, èyí kan, gbogbo aṣọ tọ́wọ́ ẹ̀jẹ̀. Ìdílé ló sì rọra sọ̀kalẹ̀ wá, ó ní àá yá abáríkà. Pàṣẹ fún mi, sọ fọ́lọ́hun kó sọ fún mi ibi wọ́n ti ṣe ọba yìí, ìrìn 1,000 ọdún kí n gbé wọn rìn láàárín a second àbọ̀sẹ́jú báyìí kí n kù wọn. Jẹ́ wọn dá nàbí wí. Anábì ní wọ Jibril, máa bọ̀ ọ́ sí ilẹ̀ ọdún mi ní wọ́n sí pé ibi tí bàbá ọ̀dàjẹ́ àgbà ti jọ ànábì bí ẹni.
Sallallahu alaihi wasallam.
Tó sí bá làjẹ́ àgbà lọ rí ọlọ́mọ bọ̀ nà mọ́ náà bàbá náà.
لا إله إلا الله.
Bàbá náà kò yé wọn ni. Ẹ wá wò láyé lónìí, ẹ wo pòfẹ́sọ̀ ti bẹ láyé lónìí nídìí kéwì. Wọ́n fi ìwé kún o, ìwé òun ni bàbá gbé wájọ́ náà o. Nídìí kéwù ṣe dání ló tó gbé ní gbogbo wọn máa lọ fi kọ́ fọ́ kìkan ló máa fi kọ́ oko oko ọba àwọn wá sí àgbáyé wọn táwọn bá tètè bàyá ara bẹ́ẹ̀ wọn torí náà oko níwọ̀n ilé glass láti kúrò ní agbárí wọn pé ẹ níbo.
بشرى لنا إذ نحن في أدبية
Àwọn náà wá lò. Bàbá alájà kò sí ìpèjọ.
أبدية من شيخنا العلامة.
Bàbá ni wọn mọ ní ẹ wá wo iye pòfẹ́sọ̀ tí ń bẹ lọrin láyé lónìí nídìí kéwà tí wọ́n
فخر لنا هذا جمالك في الورى دكتورنا وهو الكمال العالم.
ọ̀dọ́ wa jẹ́ gbogbo àyè bọ́lá bá tẹ̀ wá gbé Ọlọ́run fi wọ́n lẹ̀ ní àtúntò òkú gbé wọn. Méjì náà la wá lò.
Na'am.
A sunkún, a sì rẹ̀.
Allah.
الله.
Àmọ́ kò nílò Mẹ́jọ ni.
Adamallahu hayatakum.
Mẹ́jọ ni, àmọ́ kò nílò irọ́ ni.
ثمانية للمرء لا بد أن يرى، وليس لكل مرء غير ثمانية: سرور وحزن.
Ẹlẹ́ran tó kẹ́ran kalẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ rádàbà ọtún nínú.
Naam.
Nínú kọ́sọ́ọ̀tì ní kúndìrì wọ́n máa fi kan rọ́ọ̀kàn bọ́ bá ronú lọ sàbẹ̀ àwọn wá lọ tàbí 150 yóò pé mi rárá. Ètò tẹ̀lé náà lè jẹ́ wọn òfò. Àwọn yòókù pé mi rárá. Ọlọ́run ó sì fa ẹnìkan lérí fún náà. Wọ́n sì gbé dé gáàkì. Iná ni ètò pé wọ́n ti ná 400 dáadáa ní. Wọ́n á sì pẹ́ ìlọ́run wá kọ́ mọ́ pẹ̀lú àpòlọ́ wá lè dé yín 10,000 dé. Láwọn àwọn tó lè darí èkó ní pẹ̀lú lọ́wọ́ wọn. Làwọn bá dá ẹlẹ́gàákì àyòkù lọ́wọ́ pẹ̀lú ọdí bọ́lá wọn sì ti bọ́ ta. Èlé lọ́ra lọ́wọ́ mọ́nà tó mú alẹ́ kan ní wọ́n tàbí tí kìíní kan. Àwọn bàbá ní wọ́n pè báríkà rẹ̀.
سرور.
Ó lọ bànújẹ́ ó sì lòdùnú. A wà síbẹ̀ fún inú àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ bá wà níbẹ̀ wá, á tún yín lẹ̀. Tẹ́ bá gbà bá wà lálẹ́ sí, á tún yín lẹ̀.
سرور وحزن واجتماع وفرقة.
Bọ́ bá sí báyìí, àwọn alágbọ́ sí alájà kìíní náà, àwọn alátúmọ̀ ní inú yàrá tá àti túmọ̀ lẹ̀ náà ni. Kọ́lẹ̀ lómi máa fi gbogbo àyè náà kúrò jẹun.
Bẹ́ẹ̀ni.
Yóò ti ṣe gbọ́dọ̀ kí á mọ̀ ọ̀nà nìkan náà yé sí.
Wàláì.
Gbogbo àwọn Buhari tẹ̀lé náà ṣe bàtà bàtà.
Ọ̀dọ̀ wa wọ́n ń wà.
Wọ́n sì dá àwọn akéwò òfò kan. Náà ta ló dìde mẹ́rin? Àwọn bàbá rẹ̀ omi ọmọdé ọdọ ẹnìkan bá lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run mi ní ojú òkú ní ìgbà.
سرور وحزن واجتماع وفرقة.
Ọ̀dọ́ ẹni bọ̀dì. Ìjọba ti lè gbà pọ́lọ́run ní ṣe ó ti parí. Ṣé ẹ máa kẹ́ bí alọ́jọ́ dé? Àkàn bẹ̀rù ìjẹun àárọ̀. Wàláhì tàláhì àwọn kì í jẹun àárọ̀. Tèmi ti múra ìjẹlẹ ẹni múra ìjẹlẹ kẹta báyìí ni.
Tílẹ̀ tí ìṣú báyìí.
Ilé oṣù tí ìṣù. Torí wọ́n ní gbogbo orú tí bá ń ṣe ọ láyé oúnjẹ o. Àwọn dókítà mẹ́yà yìí o.
Adamallahu hayatakum.
Gbogbo ohun tó lè máa ṣe ọ láyé ṣàjẹun.
Ó gba àárẹ̀ sí báyìí tí ń ṣèyàn tí ò bá ti gbóúnjẹ ó ní ẹ̀fẹ́ kò lè kú.
Kò lè kú.
Kò lè kú.
Àmọ́ tẹ́ ẹ bá ti rí tẹ́ ń pẹ́ sún lẹ́nu ọ̀nà pé lẹ́wọ̀n láti jẹ ìdáná.
Ó jẹun.
Wọn náà kò lè jẹun tọ́ àgbọ̀ máa wà lẹ́nu. Níbo àfẹ́rẹ́ yìí àwọn tó bá ní ẹ̀kọ́ tó gbé alẹ́ náà nígbà àtàwọn tí wọ́n ti mú tán.
Ti mú tán.
Tàbí àjẹmọ́ ẹmọ́ ìbílẹ̀ rí àwọn náà wọ́n jẹ́. Bínú bá lọ àwọn obìnrin wa wọ́n sì mọ̀ wá bínú bá wá bí gbogbo àti àwọn gbogbo ẹ̀wọ̀n wá sùn ẹ̀wọ̀n wá sùn ọmọ ní mọ́mọ́ ìbẹ̀rẹ̀ rí ẹlẹ́jẹ̀ mẹ́ta tán. Èmi kí n lè jẹ́ lẹ́lẹ́ gbogbo ẹgbẹ́ ẹ̀jẹ̀ wá dákẹ́ gbà tá à ń sọ̀rọ̀. Ẹ wò ká wọ́n fi ọ̀dá dàbíà. Àmọ́ tó bá di pé wọ́n ní ọ̀kà wọlé gbé wá tí wọ́n ti jẹ nínú wọn jẹ. Ráìsì alẹ́ àná tó tún gbé àwọn jẹ tó gbà tẹ̀ ní kí wọ́n fọwọ́ ta wọn ní bá bẹ́ẹ̀ kan. Ẹ kó gbẹ̀kẹ́ lọ dá àbámọ̀ ẹran ẹ bá dá wọn. Múra tí ó kú o. Ó sì ní ẹnìkan ìní dáàbọ̀ rẹ̀. Tó bá lọ wọ adá rẹ̀ lọ síbi tó. Àfáà mi wà fọ́ Ọlọ́run. Ọmọ àfọ́ ọmọ wà níbi Ọlọ́run. Tó bá wá wọ adá rẹ̀ lọ síbi tó. Ṣé nígbà tó wá wo ẹnìkan tó jẹ́ fámìlì wa? Bó ti dé ìlú wò. Tó bá sọ̀rọ̀ yóò sì sẹ́. Kèé sí lóògùn. Ó súnmọ́ lọ́run níbà. Mo wá ní ṣe mo ní tẹ́ ń wo àwọn Alájí lẹ́nu ọ̀rọ̀ ẹgbẹ̀rún. Ah! Mo wá dákẹ́ báyìí lórí tó sí àgbà. Alájí ló jẹ́ inú rẹ̀. Ah!
Allah.
Ìrọ̀lẹ́ wọn dákẹ́.
Ó yẹ tí wọ́n á rẹ̀ nìkan tó tó dé. Wọ́n ní sẹ́kẹ̀sẹ̀ pẹ́ pẹ̀lú lé. Dókítà ní ká fi wọ́n lè mú rẹ̀ sí. Òun kà fẹ́ ẹ̀sùn báyìí sọ wọn kẹ́kẹ̀ẹ́ tó máa lọ. Ó sì dúró dúró tó bí ìṣẹ́jú mẹ́ta wọn ẹja máa lọ ta ooru mo tẹ̀ fẹ́ òun àwọn òun oògùn tá à ń gbọ́ yìí kan ẹja máa sùn ta wọ́n tún bí ìlú ẹja máa sùn ta. Tọ́ba ti lè wu aláàrọ̀ rẹ̀. Àáfàá ni o, bá dákọ̀ ń tọ́ yẹn ti wú yín wọ̀n ni. Tọ́ba ti lọ sùn tó ní.
لا إله إلا الله.
Tẹ̀sùbá ló ní o, kò ní nǹkan kan, kò ní nǹkan kan tí ń ṣe láyé.
لولا المعافي من الأمراض يرحمنا.
Àṣé àpọ́nlé ni ẹ̀dálẹ̀ mẹ́ta ń sọ̀rọ̀ sí. Àti wọ́n wá tí wọ́n jẹ.
لولا المعافي من الأمراض يرحمنا.
Tọ́ba wó yẹn báyìí. Kò wó mi, kò wó nǹkan ọ̀gbọ́. Àyè ìtẹ́lẹ̀ mú wá. Ṣe rí ìtọ́